Ní pé kéèyàn kàn jọkọ, ìyàtọ̀ ní kí ìyàwó èèyàn fún èèyàn láàyè láti jẹ́ ọkọ yẹn. Bí èèyàn bá wà nínú ilé tó ń pẹ́, ṣó o mọ̀ pé mi lọ́kọ ni? Ah, ta ló kọ nínú ilé iná? Ta ló lórí bì náà? Kì í so lórí. Olórí ò ní sọ pé òun ló lórí. Àwọn gbogbo bí àwọn èèyàn ṣe ń ṣe sí ló máa fi hàn wípé òun ló lórí. Nǹkan tó dáa jù, ohun tó dáa jù tó lè ṣẹlẹ̀ sí ọkùnrin àbí obìnrin láyé, òun ni pé kó fẹ́ ìyàwó àbí ọkọ tí ìmọ̀ wọn jọ sí ọ̀kan.
Tọ́jọ́ rẹ̀.
Tó jọ rẹ̀. The best thing that can happen to anybody is to have a partner who shares his or her vision. A ní àǹfààní tí àwọn orílẹ̀-èdè míì ní, tí ìjọba fún wọn ní oríṣiríṣi owó àti ààyè. Àwọn director wọn lè ṣiṣẹ́ lórí ẹnìkan fún oṣù kan, oṣù 2, Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ń sìn.
Àbọ̀dún kan pàápàá.
Pápápá ni ẹni tá a bá ti rí tó bá ti lè ṣe arúgbó tó ti mọ̀ ọ́ ṣe àfẹ́ nǹkan mi, wàá kàn tètè mú ni. Kò sí ohun tí à ń pè ní audition mọ́ púpọ̀, nítorí pé kò sí àǹfààní yẹn fún wa. Ìyẹn ló fi dàbí wípé bóyá eré apanilẹ́rìn yẹn nìkan wọ́n ń pè ní ìkéèmù.
Ìkéèmù.
Ìkéèmù la máa ń pè. Èèyàn wá lè fi aha ṣe, igbá náà ń pè ní aha. Èèyàn tún lè fi ńgbà míì náà bó ṣe wà yẹn, ayọ́, wọ́n máa ń fi ayọ́ ṣe. Ṣùgbọ́n eléyìí tí mò ń rí yìí, abọ́ ni wọ́n fi ṣe. Abọ́ ni wọ́n fi ṣe aha tó wà lórí ẹ̀, ife tó wà lórí ẹ̀ yẹn. Ìyàtọ̀ tó wá wà láàrin àwọn méjèèjì ni wípé tí ayé òde òní ni eléyìí tó wà gogoro yẹn, ó lè yọ omi tútù, ó sì lè yọ omi gbígbóná. Àmù ní tiẹ̀ yàtọ̀ sí wípé.
Kájọ máa ṣàríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá. Ètò ọlọ́gbọ́n tó dùn tó lárinrin. Ètò Adédoyin.
Ẹ wá nǹkan fìdílé tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ wá nǹkan fìdítì ó yá kárí. Ètò tó gbà yìí lágbẹ́dẹ́ oníta bá lọ tán kó má darí yànjiyàn, ó yá kájọ wo ètò Adédoyin. Èrò tó ń roko tó ń rodò yá, ẹni tó ń bẹ nílé ẹ wá nǹkan fìdílé, kájọ wo ètò Adédoyin. Ṣe bóun ló ń gorí afẹ́fẹ́, ọ̀rọ̀ ṣùnùkùn àwọn èèyàn jankan-jankan, a máa kọ́gbọ́n tó pọ̀ níbẹ̀. Ó yá kájọ wò ó, ó yá kájọ wo ètò Adédoyin o. Ẹ wá nǹkan fìdílé tẹ̀sí lẹ́kọ̀ọ́, ẹ wá nǹkan fìdítì ó yá kárí. Ètò tó gbà yìí lágbẹ́dẹ́ torí tá a bá lọ tán kó má darí yànjiyàn, ẹ kájọ ètò Adédoyin.
Àlejò wa lónìí.
Ògbóǹtarìgì adẹ́rìnpòṣónú tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Sàká ní Afeez Oyetoro. Ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Ìkúnlẹ̀ karùn-ún ló jẹ́ lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Àwọn èèyàn dá a mọ̀ púpọ̀, wọ́n sì fẹ́ràn eré rẹ̀ látàrí àwọn àwàdà tó máa ń dá ṣe àti bí ó ṣe máa ń sọ̀rọ̀ nínú eré. Afeez Oyetoro ti kó ipa nínú sinimá àgbéléwò tó pọ̀ tí ò lóǹkà. Ó jẹ́ olùkọ́ àgbà ní ẹ̀ka tó ń kọ́ nípa eré orí ìtàgé ṣíṣe nílé ẹ̀kọ́ àwọn olùkọ́ni Adéníran Ògúnsànyà tó wà ní Ọ̀tọ̀ Ìjànikin ní ìpínlẹ̀ Èkó. Afeez Oyetoro Simple Saka ó jẹ́ ẹni tí ó ń ṣojú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ńláńlá Lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ bá wa kí Afeez Oyetoro Simply Saka káàbọ̀ sórí ètò Adédoyin.
Kíkẹ́ olóbùrò rẹ̀ òjò tẹyẹkẹyẹ, asọ̀rọ̀ kó dùn ún gbọ́ létí, àṣètò kó dùn ún wò. Ǹsọ́ bálọ̀ bàbá rẹ̀ ọmọ oríwú aṣàlẹ̀ jẹjẹ. Ìwọ lọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ o, ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́. Ilé ọmọ rúmọlẹ̀ àfẹlẹ̀jà. Ọmọ aṣáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀. Òrìṣà Kòròdú òkúkú pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Òrìṣà àwọn bàbá rẹ̀ ò pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ kúnkún kẹ, ó kápá mú ṣeré, ó kẹsẹ̀ ó múyàwó, ó tàkọ́ alágọ́dì bọ̀rọ̀ ṣọ́. Ọmọ olómi méjì àtẹ̀kọ́ mọ́lẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ ọba, ọba àná, ọba ìní, ọba títí ayérayé, ọba tó gbà wá láàyè láti dágbére lọ́sẹ̀ tó kọjá, tá a tún wá ní àǹfààní láti wá bá yín darapọ̀ lénìí. Ẹ̀ ṣé mímọ̀ ṣe wa ni? Kì í ṣe bẹ́ẹ̀. A dúpẹ́ wípé ó kà wá ká láàyè lénìí. Adédoyin Kúkọ̀yí lórúkọ mi, ètò Adédoyin òun dẹ̀ lètò. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Adúpẹ́.
Mo fẹ́ kẹ́ kí àwọn olólùfẹ́ yín, mo fẹ́ kẹ́ kí wọ́n lé.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, Yorùbá ní tá a bá ti ríra ẹni tó pẹ́, ẹ ǹlẹ́ ẹ kú àti làákí ni. Ẹ̀yin èèyàn wa, ẹ ǹlẹ́ ẹ kú àti. Adúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìfọwọ́sowọ́pọ̀ tí ẹ ṣe fún wa. Ẹ ṣe àdúpẹ́. Olúwa máa ran gbogbo yín lọ́wọ́. Support tí ẹ ń fún wa, Olúwa jẹ́ kí Olúwa fẹ́ yín náà ní support. Lórúkọ ìdílé mi àti gbogbo àwọn tí a jọ wà ń bí lórí ètò yìí, mo kí yín káàbọ̀ sórí ètò
Adédoyin.
Adédoyin.
Ẹ ṣe. Iṣẹ́ tí ẹ yàn láàyò, ọdún wo gan ló bẹ̀rẹ̀ fún yín?
Fún mi?
Professionally.
Ó ti fẹ́ tó 30 ọdún báyìí.
Wow. Ṣé ẹ lè rántí the very first movie tẹ feature nínú ẹ̀? Bóyá movie ni o, bóyá stage ni o, èwo gangan lẹ kọ́kọ́ kópa nínú ẹ̀ nígbà tẹ bẹ̀rẹ̀?
Ah, mi ò lè rántí. Mi ò lè rántí torí pé látìgbà tí a tiẹ̀ ti wà nílé ìwé gíga yunifásítì ni Olúwa ti fún mi ní àǹfààní láti máa bá àwọn ọ̀gá wa ṣe eré orí móhùnmáwòrán àti sinimá. Mo ò lè rántí, ó ti pẹ́ díẹ̀.
Ó ti ṣe díẹ̀. Àwọn ọ̀gá yín bíi taníṣẹ́ lè dárúkọ mélòó fún wa?
Mo ní àǹfààní láti bá ọ̀gá mi kan pàtàkì, Chuck Mike lórúkọ ẹ̀ ń jẹ́, ọmọ Amẹ́ríkà ni. Ó jẹ́ ọ̀gá, ó jẹ́ ẹni tó mú mi gẹ́gẹ́ bí ọmọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó jẹ́ bí challenge fún mi nígbà yẹn gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ eré orí ìtàgé, bí ká má lè sọ̀rọ̀ dáadáa, bí kójú ó máa tìyàn, bí kí gbogbo àwọn nǹkan báyẹn. Òun wá mú mi bí ọmọ, ó tún mú mi lọ sí University of Ibadan láti jẹ́ kí wọ́n ṣe bí mo ṣe máa lè máa sọ ọ̀rọ̀ dáadáa.
Lọ kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́.
Ọ̀kan nínú wọn nìyẹn. Bàbá wa Ọlárótìmí, k'Olúwa Elédùmarè kó bá wa fi ọ̀run kẹ́ wọn.
Àmín.
Mi ò ní àǹfààní púpọ̀ pẹ̀lú bàbá wa Wọlé Ṣóyínká, nítorí pé nígbà tí àwa fẹ́ dé Ifẹ̀ ni àwọn kúrò. Ṣùgbọ́n nígbà tí mo ṣe tán, mo ní àǹfààní kékeré díẹ̀ pẹ̀lú ọ̀gá mi Chuck Mike yẹn, torí àwọn wá ṣe bí eré kan, eré orí ìtàgé kan ní Èkó nígbà yẹn tí mo bá wọn kópa ní ẹgbẹ́ bẹ́ẹ̀ díẹ̀.
Nínú ẹ̀.
Àwọn bàbá wa Professor Ayọ̀ Akínwálé àti àwọn olùkọ́ wa náà tó tún pọ̀ nínú eré ti Yorùbá wa ń bí báyìí. Mo ní àǹfààní láti kópa pẹ̀lú àwọn bàbá wa Kọ́lá Oyèwọ̀.
Bàbá Kọ́lá Oyèwọ̀.
Àti bàbá wa Láídé, k'Olúwa bá wa fọ̀run kẹ́ bàbá Láídé àti àwọn bẹ́ẹ̀ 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 lọ.
Àti gbogbo àwọn colleagues wa tí ó jẹ́ pé àjọ bẹ̀rẹ̀ náà ni títí ó fi di àsìkò yìí.
Nínú citation yín, a mọ̀ pé adẹ́rìn-pòṣónú òun ni ẹ̀yàn láàyè pa yẹn lẹ máa ń kó lọ́pọ̀lọpọ̀ gbà. Ṣé olùdarí kan tẹ bá ṣiṣẹ́ ńgbà yẹn ló ní, "Wò ó, ìwọ ọmọkùnrin, ó dàbí ẹni pé role yìí ló máa fit ẹ láti máa ṣe," àbí báwo gan-an ni ìyẹn ṣe ṣẹlẹ̀? Ìyẹn ìkíní. Ìkejì, is there any other part or role tẹ lè ṣe tó jẹ́ very serious role ṣe ti ṣe rẹ̀ rí?
Pẹ̀lú ìrànlọ́wọ́ Olúwa, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo lọ sí iléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, University of Ife ní nígbà yẹn. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ọdún 4 la lò ní fásitì fún ẹ̀kọ́ yẹn. Mo ní àǹfààní láti ṣe oríṣiríṣiríṣiríṣiríṣi Roles.
Roles.
Ó kàn wá jẹ́ pé bí ọjọ́ ṣe ń lọ síwájú sí, bẹ́ẹ̀ ni àwọn èèyàn eré apanilẹ́rìn yẹn, àwọn làwọn èèyàn ń pè mí sí jù. Gbogbo ìgbà tí a wà níléèwé àti ìgbà tá a kúrò níléèwé kó tó di wípé Sàká fúnra ẹ̀ jáde náà, oríṣiríṣi nǹkan ni. Àti wípé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ẹni tó kọ́ ẹ̀kọ́ eré orí ìtàgé àti sinimá pẹ̀lú olùkọ́, Olúwa fún mi ní àǹfààní láti ṣe ìpele kéní ní yunifásitì tá à ń pè ní first degree. Olúwa fún mi ní àǹfààní láti ṣe ìpele kejì tá à ń pè ní masters.
Kejì. Wow, masters.
Olúwa tún wá fún mi ní àǹfààní láti fẹ́ parí ìpele kẹta báyìí bí a ṣe ń sọ̀rọ̀ rẹ̀, tí wọ́n pè ní PhD. Gbogbo nǹkan tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí náà, nínú ẹ̀kọ́ nípa eré orí ìtàgé àti sinimá náà ní gbogbo ẹ̀. Nítorí àǹfààní yìí, ó fún mi ní ọ̀pọ̀lọpọ̀ kìíní láti lè mọ gbogbo orí kèrèkèrè eré orí ìtàgé ni àbí eré sinimá ni.
Iṣẹ́ yìí.
Mo lè kọ́, mo lè ṣe olùdarí. Olúwa tún fún mi láǹfààní láti lè ṣe gbogbo oríṣiríṣi role tó bá wà.
Fún yín láti ṣe.
Ṣùgbọ́n ẹ bọ̀ ní ọ̀dọ̀ wa ní Nàìjíríà, àti jẹ́ àti mú, kọ́lọ́wọ́ dákun kó má gbà ní ọ̀dọ̀ wa.
Kó má gbà lọ́wọ́ wa.
A ní àǹfààní tí àwọn orílẹ̀-èdè míì ní, tí ìjọba fún wọn ní oríṣiríṣi owó àti ààyè. Àwọn director wọn lè ṣiṣẹ́ lórí ẹnìkan fún oṣù 1, oṣù 2, Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ ń sìn.
Àbọ̀dún kan pàápàá.
Pápápá ni ẹni tá a bá ti rí tó bá ti lè ṣe arúgbó tó ti mọ̀ ọ́ ṣe àfẹ́ nǹkan mi, wàá kàn tètè mú ni.
dọbẹ̀ kó dowó.
Kò sí ohun tí à ń pè ní audition mọ́ púpọ̀, nítorí pé kò sí àǹfààní yẹn fún wa. Ìyẹn ló fi dàbí wípé bóyá eré apanilẹ́rìn yẹn nìkan ni mo máa ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà, kó má bàa di àléébù fún mi gẹ́gẹ́ bí òṣèré, mo máa ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ Tí àwọn olóyìnbó ń pè ní diplomacy.
Kọ̀ ọ́ sílẹ̀.
Wọn báwọn èèyàn bá mú kinní wá, tí mo bá ti rí i pé, ah, eléyìí mà tún, màá kàn ṣe bí ká sọ pé kò sáyè àbí nǹkan kankan kọ́ má Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kọ́ má lọ stereotype yín. Ẹ̀yin gẹ́gẹ́ bí baálé ilé tí àwọn ògo wẹrẹ náà dẹ̀ tún wà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tàdé tún mọ̀ pé you are one very busy person. Báwo ni ẹ ṣe ń mú méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta ni, báwo lẹ ṣe ń mú mọ́ra wọn tó jẹ́ pé ìkan ò bà kan jẹ́?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa.
Nǹkan tó dáa jù, ohun tó dáa jù tó lè ṣẹlẹ̀ sí ọkùnrin àbí obìnrin láyé, òun ni pé kó fẹ́ ìyàwó àbí ọkọ tí ìmọ̀ wọn jọ sí ọ̀kan.
Àbí ọkọ Tọ́jọ́ rẹ̀.
Tó jọ rẹ̀. The best thing that can happen to anybody is to have a partner who shares his or her vision. Ọlọ́run á tún fún mi ní àǹfààní, mo wá fẹ́, mi ò fẹ́ ìyàwó, ẹ̀gbọ́n, àbúrò, ọ̀rẹ́, Àǹtí, ìyá, bàbá náà ló jẹ́ ìyàwó mi.
ìyá.
So èmi ò máa lé ẹ mọ́, kó o máa lé àfè. Àjọ wà ní, tèmi ò bá ti sí ńlé, òun wà ńlé.
Àwọn wà nílé.
Tóun bẹ́mi bá wà ńlé, tí òun gbogbo ẹ tí ó ṣe dáadáa.
Àwọn náà sáré yá. Ṣáà ń ṣe ní tùbí
Àṣọ́ra wa láti bí ọdún 17 tá a ti jọ wà pọ̀. Tó Ọlọ́run má jẹ́ kéṣù ọ̀dà wa rú.
Ọlọ́run ò wá ní jẹ́ èṣù tí ẹ ní.
Mi ò tí ì kábàámọ̀ wípé mo fẹ́ ìyàwó. Ó tún wá fún mi láǹfààní láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àwa òṣèré a lè níyàwó, a lè bímọ.
Simply Saka, Ẹ jẹ́ ká ṣe nǹkan kan, ẹ jẹ́ ká ṣe nǹkan kan, because Opportunity yẹn lè má máa yọ ní gbogbo ìgbà. That thing tó jẹ́ pé always comes to your mind ni pé, "To my wife, I have this to say to you." Ẹ sọ fún wọn sìn.
Ìyàwó mi àtàtà, olómi láìdé, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé mo jẹ́ ọkọ fún ẹ, ìwọ náà jẹ́ aya fún mi. A ti kúrò ní ọkọ àti ìyàwó, a ti di ọ̀rẹ́, a ti di ìbátan. Ọlọ́run ti so wá pọ̀, Ọlọ́run ò dẹ̀ sì ní yà wá láéláé. Ó ṣé é, mo dúpẹ́ tó fún mi ní àyè láti jẹ́ ọkọ nínú ilé. Àyàtọ̀ ni pé kéèyàn kàn jọkọ, ìyàtọ̀ ni kí ìyàwó èèyàn fún èèyàn láyè Láti jẹ́ ọkọ yẹn.
láàyè.
Bí èèyàn bá wà nínú ilé tó ń pẹ́, ṣó o mọ̀ pé mi lọ́kọ ni? Ah, ta ló kọ nínú ilé iná? Ta ló lórí bí iná? Kìí so lórí. Olórí ò ní sọ pé òun ló lórí. Àwọn gbogbo bí àwọn èèyàn ṣe ń ṣe sí ló máa fi hàn wípé òun ló lórí.
Olórí.
Ìyàwó mi ò tiẹ̀ jẹ́ kí n ever sọ bẹ́ẹ̀ láyé mi. Ah, yóò dáa fún ọ, á lura wa pẹ́pẹ́pẹ́.
Àmín.
Káyé láyé.
Abala tó kàn ní ìsìn Simply Saka, òun ni a pè ní láyé àtijọ́, léyìí tí a fi máa ń dára wa lẹ́kọ̀ọ́ nípa àwọn nǹkan tó ti lọ in the time past. Abala yìí, òun la pè ní láyé àtijọ́. Ẹ wo screen yìí, àwòrán méjèèjì tó wà níbí.
Ó yé mi.
Ìbéèrè àkọ́kọ́, kí ni similarities tó wà láàrin wọn? Kí ni nǹkan tí wọ́n jọ ń ṣe? Ìbéèrè kejì, kí ni nǹkan ẹyọ kan tó yàtọ̀ láàrin àwọn méjèèjì?
Ẹ ṣe rí àwọn méjèèjì, nǹkan kan tó pa àwọn méjèèjì papọ̀, omi ni.
Omi.
Tó papọ̀ ni nǹkan tó pa wọ́n pọ̀, omi ni. Ṣe rí ti àkọ́kọ́ ní apá báyìí yẹn, àmù là ń pè é.
Àmù.
Àmù ni. Wọ́n máa ń pọn omi sí òun náà ní bí wọ́n ṣe ń pọn omi sílẹ̀. Ṣe rí kí n tó wà lórí rẹ̀ yẹn, aha, àwa máa ń pè ní ìkéèmù.
Ìkéèmù.
Ìkéèmù la máa ń pè. Èèyàn wá lè fi aha ṣe, igbá náà ń pè ní aha.
Igbá,
Èèyàn tún lè fi ńgbà míì náà bó ṣe wà yẹn, ayọ́, wọ́n máa ń fi ayọ́ ṣe, ṣùgbọ́n eléyìí tí mò ń rí yìí, abọ́ ni wọ́n fi ṣe.
Abọ́ leléyìí.
Abọ́ ni wọ́n fi ṣe aha tó wà lórí ẹ̀, ife tó wà lórí ẹ̀ yẹn. Ìyàtọ̀ tó wá wà láàrin àwọn méjèèjì ni wípé tí ayé òde òní ni eléyìí tó wà gogoro yẹn, ó lè yọ omi tútù, ó sì lè yọ omi gbígbóná. Àmù ní tiẹ̀ yàtọ̀ sí wípé òun ò ní pé bóyá ẹ máa fi electricity sí, ó máa tutù fúnra ẹ̀. Omi tí wọ́n bá dà sí, omi yẹn, torí àmù àti nǹkan tó fi ṣe àmù yẹn, ó máa ń fọ omi mọ́. Nǹkan àwọn olóyìnbó ń pè nǹkan ní alkaline àbí nǹkan kankan.
Alkaline, bẹ́ẹ̀ ni.
Omi tí èèyàn bá dà sínú ẹ̀, ó máa clear rẹ̀ dáadáa, tó jẹ́
tí ò ní sí pé èèyàn ní problem.
ẹ tó bá wá mu Omi nínú àmù tí àrùn bá ṣe, á jẹ́ pé ayé ló ṣe. Ṣó ti yé yín? Àmù á fọ omi mọ́, á yọ àrùn kúrò, á jẹ́ kí omi tutù gínígíní. Ìyẹn wọ́n máa ń sọ wípé àmù, omi tó wà nínú àmù, ó máa ń tòrò bí omi àfàwúrọ̀ pọn ni.
Mo fẹ́ béèrè very funny question kan lọ́wọ́ yín. Back in the days, ìgbà tẹ́ wà ní school, kẹ́ tó marry, torí àwọn ipa tẹ́ máa ń kó, how easy was it for you láti lè toast ọmọ? Ṣọ́ máa ń take yín serious?
Ẹ kò rí bẹ́ẹ̀, kó wọ́n tẹ́.
Wọ́n ò tẹ́.
Wọ́n tẹ́ rárá, wọ́n tẹ́. Ẹ jẹ́ fún yín ní ìrírí kan. Mo rí ọmọge kan tó rẹwà, tó dùn mọ́ mi kọ̀ọ̀ká tá nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá, tá a rí pé, ah, ọmọ yìí ó rẹwà lójú tèmi, tẹ́ mọ̀ pé ẹwà lójú èèyàn ló wà. Mo wá lọ bá a lọ́jọ́ náà lọ́hùn pé, ọmọ, ah, ó mà lẹ́wà o, jẹ́ kájọ máa ṣeré.
Gbà mí láyè.
Ó máa ṣe kan, ó kàn ń wò mí náà ni. Mo wá ròyìn pé bóyá mo ṣe ń sọ ọ̀rọ̀ yẹn, bóyá kò ṣe mú tó ń sojú sí mú mo ṣe ń sojú, ó kàn bú sẹ́rin ni. Ilé ayé sú mi lọ́jọ́ yẹn pé, ah, ó láyé ṣe. Ó pẹ́, ó pẹ́ mi díẹ̀. Mo ní challenge nígbà yẹn tá a wà nílé ìwé, nítorí pé ipa tí mo máa ń kó gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́ náà nígbà yẹn, àwọn eré tá a máa ń ṣe nígbà yẹn, nígbà mo wà nífẹ̀ẹ́, wọ́n máa ń pè mí ní yellow man. Mọ̀ nígbà tí mo lọ ṣe masters mi ní UI tí mò ń ṣe eré yẹn náà, wọ́n máa ń pè mí ní Adola, Dọ́là Ni orúkọ yẹn gangan, but àwọn ọmọ school sọ di Àdólà. So ẹ bá ti rí tí mo bá ti jáde báyìí, àwọn èèyàn kì í tètè rí Afeez Oyetoro, wọ́n máa ń rí Àdólà yẹn. So téèyàn bá ti wá ń bá ọmọ sọ̀rọ̀, ọkàn máa wo Àdólà. Mo sọ èmi náà wá má ṣe báyìí torí ọmọ yìí, má ṣe Afeez lélẹ́yìí, kì í ṣe àwọn yẹn, but àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Nígbà tó yá ṣe rí, ó jẹ́ ọ̀kan lára àwọn kan tí ò jẹ́ kí n tètè ní ìyàwó, torí mo ti pé ọmọ 40 ọdún kí n tó níyàwó. Mo wá ìyàwó, ah, yàtọ̀ sí pé ọ̀rẹ́, mo wá ìyàwó.
Ìyàwó.
Mo wá, nígbà tó yá tí mi wá rí àwọn Ọlọ́run, èmi wá, mi ò rí òun, ẹ jẹ́ kóun náà máa wá mi. Nígbà mo á jọ bí ọmọ ọdún mọ́ 40 ọdún, ìyàwó náà ti ń wá mi, ó wá rí mi.
Wọ́n wá rí yín.
Ẹ wá rí mi.
Ní gẹ́gẹ́ bá ṣe gẹ́gẹ́, ó tiẹ̀ dá. Tọ́n bá fún yín ní microphone, tẹ́ rò pé okay, in the next 1, 2, 3 minutes màá flow dáadáa.
Mi ò lè flow kankan torí mi ń kọrin, ṣùgbọ́n mo máa ń gbọ́ orin, máa ń gbọ́ orin dáadáa.
Saka, èmi ò wá mo bẹ́ ṣe fẹ́ wá ṣe ń sí, bóyá challenge náà la máa tún pè ní.
Ẹ orin tó bá sì wá sórí mi, máa kọ.
Ẹ kọ́ àbí? Ó ti yá, ẹ máa bọ̀ lórí stage.
Ẹ ṣeun.
Ibi tẹ máa bọ́ sí náà. Ibi gangan.
Ibi náà ni.
Ah, ibẹ̀ gan. Ah, ah. Ẹ bá ń fún wọn microphone.
Ẹ bá mi manage ẹ, dákun. Ẹ máa manage ẹ nu, ẹ sọ fún ọkọ manage ẹ.
Wọ́n ní ká manage ẹ̀.
ẹ Manage ẹ ni, manage ni.
Èwo ni?
Saheed Òṣùpá ni.
Èwo ó yẹ bẹ̀rẹ̀?
Orin rẹ̀, orin rẹ̀ wà philosophical. Màá kàn ra kọ wọn bá tí mo mọ̀ kékeré.
Tẹ́ mọ̀ bẹ́ẹ̀ kékeré.
Tí n bá ti kọ kékeré yẹn, àwọn wọn á máa fi
Wọ́n á máa gbé yòókù, wọ́n á máa fi kún.
Ẹ ṣe. Ọjọ́ orí kọ́là gbà ó láyé, ipò sálọ̀ ọ̀gá ó ká rántí pẹ́ni àbájú lọ ó lè sọ̀gá fún ni.
Ọjọ́ orí kọ́là gbà ó láyé, ipò ṣálọ́gà arántí bẹ́ẹ̀ni àbájú lọ ó lè jọ̀gá fún ni.
Saheed Òṣùpá wá continue. Oníláwàláwàláwàláwàláwàláwàláwà oh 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 ah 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 ah. Ẹgbẹ́.
Ọjọ́ orí kọ́là gbà ó láyé, ipò ṣálọ́gà arántí bẹ́ẹ̀ni àbájú lọ ó lè jọ̀gá fún ni. Continue. Ọjọ́ orí kọ́là gbà ó láyé, ipò ṣálọ́gà arántí ẹni àbájọ lọ ó lè ṣọ̀gá fún ni.
Káwọn ará ilé náà kọ́ Kọ́ balance ẹ̀.
Kọ́ máa kọ̀ yókù lọ.
Olúwa ṣeun. Ẹ gbà sà. Láti iléeṣẹ́ Real Drive Nigeria Limited àti gbogbo àwa tá a péjú ṣe ètò Adédoyin, wọ́n ní ká fún yín lẹ́bùn.
Ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun.
Ẹ̀bùn náà tún wá láti iléeṣẹ́ Dúpẹ́ Cosmetics, Dúpẹ́ Cosmetics, Apex Textiles, Extra Large Farms, lóríṣiríṣi. Wọ́n ní ká fún yín lẹ́bùn.
So lákọ̀ọ́kọ́ náà, ètò Adédoyin, Mo kí yín púpọ̀.
Ẹ jẹ́ máa ń gbé dání.
Ọ̀nà àrà tún leléyìí. Gbogbo nǹkan tí gbogbo wa ń retí láyé, ọmọ ẹ̀dá torí ẹ̀ bá pé àgbéga ló máa ń retí. Mo rí eléyìí nítorí mo ti bá yín ṣe ètò kan rí. Kí ni orúkọ yẹn ná? Gbajúmọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ah, ah, gbajúmọ̀, àwọn gbajúmọ̀ tún wá lélẹ̀.
Olúwa ṣeun.
Lágbára Ọlọ́run, òkè òkè la máa lọ, àní relẹ̀ láéláé. Ìdùnnú àti ayọ̀ Olódùmarè yóò máa bá yín gbé. Gbogbo àwọn tí wọ́n fún wa lẹ́bùn yìí náà, ẹ ṣé o, adúpẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ ó tán bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, mo wá kí ìyàwó mi náà o. Ìyàwó mi náà, ẹ ṣé o. Tí a bá ń sọ wípé ta ló jẹ́ láyìn Ọlọ́run àti àwọn òbí mi, ta ló tún fún mi ní àǹfààní láti jẹ́ ọ̀kan nínú àwọn tí ẹ lè pè lónìí, ìyàwó mi wà nù wọn. Olómi Ọláìdé, Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Ọlọ́run á wo àwọn ọmọ wa náà.
Ìyàwó, ẹ ṣé o. Ẹ ṣé o, àmín o.
Bó tilẹ̀ jẹ́ pé irun funfun làwa fi ń ṣe school fees báyìí.
A dúpẹ́ lọ́dọ̀
Ẹni tí ò bá tí ì marry, ẹ try láti marry ní ìsìn, Ọlọ́run á ṣàánú yín. Ẹ má dánmọ 40 ọdún bíi tiwa yìí kẹ́ tó marry. Ọlọ́run á ṣàánú ẹ, ṣé púpọ̀.
Èmi náà fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n parapọ̀ láti ṣe mí lẹ́ṣọ̀ọ́. Complete Figures Jewelries, ẹ ṣé gan, mo dúpẹ́. Zanzi Beauty World, ẹ ṣé gan ni, mo dúpẹ́. Iná ò ní tọ́wọ́ yín, business yín á túbọ̀ máa ga sí ni. Ó yá, ọ̀nà yín sá.
Ẹ ṣé púpọ̀.
Tùngbà tùngbà Go, let go, let go. One time. Hey.
Dedoyin. I remember when I was nobody. When the going was on very rough. I remember when I was nobody. I never thought I would be somebody. I remember when I was nobody. Hey, when the going was over. I remember when I was nobody.
I never thought I'd be
somebody.
Let go, let go. One time. Hey.
Ọ̀rọ̀ ṣùdùnkùn nìyí látẹnu Adédoyin. Ní gbogbo àwọn iṣẹ́ tá a yàn láàyò, à ń pariwo, à ń lọ́gùn wípé kò sówó, kò síyì nídìí ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé a ti gbàgbé bí a ṣe bẹ̀rẹ̀ látẹ̀yìnwá. Ẹ ti gbàgbé pé ó ní àwọn processes tó yẹ kí gbogbo àwọn kinní tí ó yẹ kán máa follow tá a ti dànù. Ẹ má jẹ́ akígbe pé kò sówó, kò sí yìí. Ẹ jẹ́ ká padà sí ẹsẹ̀ àárọ̀. Ẹ jẹ́ ká padà bẹ̀rẹ̀ sí ní máa ṣe gbogbo àwọn kinní yìí bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, kí gbogbo ẹ̀ kó bàa lè dódindín. Let us go back to basics and do the needful, the rightful. Adédoyin Kúkọ̀yí ń fi àsìkò yìí dágbére pé ìdùnnú àtayọ̀ láti fi pàdé. Ire o.
Kájọ máa ṣàríyá, ètò wa, ètò yín, ètò yẹn gorí afẹ́fẹ́. Ètò Adédoyin.
Sọgbọ́dọ̀ ní dúró arẹwà, àdúmọ̀dán obìnrin rọ̀gbọ̀dọ̀. Adédoyin lẹ́ ò ẹgbẹ́rẹ́ ọmọ gẹ̀ẹ́sì kákó.
Ètò Adédoyin. Olórin, eléré, àwọn ìràwọ̀. Ètò Adédoyin. Adarí òṣèlú agbáṣà lárugẹ. Ètò Adédoyin. Agbóyìndé ẹ̀yìn èèyàn. Ètò Adédoyin. Ẹ máa ríran wò, àríyá ti yá. Ètò Adédoyin. Óyá óyá, ètò